Hi guys, hi guys, hi guys. Yes, mo fẹ́ lọ meet, mo fẹ́ lọ sí meeting in a bit. For those of you asking me pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ o, kò sẹ́ni tó ń win ni o, kò sí o. Nǹkan tí adájọ́ sọ ni wípé kí wọ́n máa gbé case yẹn bọ̀ wá sí Naija, torí Naija ni ẹni tó ń ṣe ìkà fún wa, which is àwa. Tẹ bá dẹ̀ wo dáadáa, wa ló favour. So alhamdulillahi, èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣe mọ̀ pé bíbà yìí domi wà ní bíbà yìí, kò sẹ́ni tó win o. Injunction la lọ fún lẹ́ni o, kì í ṣe court case o, not court case, injunction, injunction ni o. Adájọ́ ò dẹ̀ dá anybody láre o, wọn ò dẹ̀ náà win o. Nǹkan tí wọ́n sọ ni wípé kí a máa gbé case yẹn bọ̀, pé sísọ yẹ pé Naija là ń gbé, Naija ni kí a ti wá fa case lọ́yàn. Ṣẹ̀dẹ̀ wọ́n pé tá bá ti fa case lọ́yàn bí báyìí, ó favour wa ni. At least ó save wa ní stress, ó dẹ̀ save wa ní ká máa exchange naira sí pounds. So alhamdulillahi, thank you guys. Warriors, thank you. You have nothing to worry about. People have been calling me, ẹgbọ́n ọ̀nà win win lórí irọ́. Ṣé èèyàn á máa ṣe ìkà, ṣe ìkọ burúkú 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 bẹ́ẹ̀ fún èèyàn, wọ́n á wá win? Ah, ah, ah. Injunction la lọ fún lẹ́nìí, kì í ṣe court. Court wà nílẹ̀ already, but ọpẹ́ tí mo dún ni wípé wọ́n ní ká máa bọ̀ nílùú yìí, wọ́n ní ká máa bọ̀ Naija yẹn. Mo sọ pé lára gbígbàdúrà ni, lára gbígbàdúrà ni. Thank you so much guys, I love you. Mo ní láti catch up pẹ̀lú meeting kan pẹ̀lú àwọn èèyàn gidi kan. Bàbá ṣe fẹ́ ṣe àìní. Ọ̀gá, ṣé you go greet my people? Say hi to my people.
Let me tell them hi now.
Greet them with your language, make them hear.
My language?
Yeah, yes, greet them.
Okay.
Greet them.
So, ina muku gaisuwa.
To.
A gaishe ku.
Yayi. Lafiya kalau.
Sannu.
Sannu. So, guys, kò sẹ́ni tó win ni o, wọ́n ń tàn yín ni o, win win lórí irọ́. Wọ́n wish pẹ̀lú gbogbo òkà tán ṣe, wọ́n wish injunction ni. Wọ́n dẹ̀ ní ká máa gbé bọ̀ Naija. Thank you guys, mo ní láti máa rí yín later, máa ṣe máa rí yín later. Ṣé ti gbọ́? I love.